Slept in the Lord. They are slept in the Lord, leaving their son.
Oh. Hmm.
One day, in a lighter mood, reach home.
Hmm.
I told them, this place is for those who don't have mother and father.
Hmm. So you are a member of that popular association.
They rejected me.
Eh?
They rejected me. They said instead I should bring money for the inmates.
Ah,
So I was rejected.
Comrade Tunji Ogunwale, are you saying that you are a member of that popular club,
Yes, sir. All of us should belong to it.
the Fatherless and the Motherless Association of Nigeria?
Fatherless and motherless. Yes, yes.
Are you the chairman or the secretary?
No. I'm a distant member.
You are a distant member. What about Comrade Doshu Akinpelu? Is he a member?
He's also he's a distant member.
Why distant?
A distant. We are not active there.
And talking about my father, Comrade Kola Ayodabo, also a member, sir? Answer me, sir. Are you a member of the Fatherless and Motherless Association of Nigeria?
Actually, I'm a member, a distant member.
Also a distant member.
Distant.
Comrade Tunji Ogunwale, you will have to define that for the benefit of our listeners enjoying this program on Pensioners FM 106.7 Agbarigo Nireke Ibadan.
Yes, sir.
When you say distant member, how do you mean?
Yes. By distant member, I like it's like a member who is not active. Who is not active there. At least I'm not an inmate.
Are you a financial member?
By the grace of God, by the grace of God, there's nothing God cannot do. We may be a financial member later on.
Okay, let's come back home now, talking about your infancy stage, the schools you attended.
Yeah. Thank you.
Why is it that you chose teaching as your profession? Or maybe you didn't have any alternative than to choose teaching?
Very interesting.
What is
Father, he was a very successful farmer. He was a successful cocoa farmer
good?
in our homestead at Owile, where I was brought up like a child.
Where is Owile?
Owile is in Ejigbo local government, very near Oyo than Ejigbo.
In Osun State.
Yes. Yeah, he's having his cocoa farm there.
Ah, okay.
So he carried all of us into this homestead. There we were brought up. That was why I attended this school, Owile, for my primary school. So after my life as an infant, like every other children of a farmer, I was loved, so much loved by my dad, by my mom, by everybody, because I happened to be the only male child.
Oh, interesting.
I happened to be the only male child. You see, after a lot of them that they have been given birth to, they call them Abiku.
Hmm.
They call them Abiku because before I came into the world. So that was why they gave me an Abiku-like name.
Name.
But I told them I was not the one that has been coming and going. I am a brand new person. They will not agree. Ayila Agbe was given to me.
Hmm.
They called me Ayila Agbe. They tied something to my neck like a charm.
What was that something?
It was a charm. It was a charm. I was thinking to disturb me from going. But I was telling them it was never me. I was never me.
Oh,
But they said until I was able enough to remove it. One day, I remove it and throw it away.
I see.
Mm-hmm.
Hmm.
So like every other farmer, like every other farmer's child, if you are brought up in the farm, you know what I'm talking about. It was a terrible experience somehow, because my father used to tell me, my going into teaching was never a crash program. It was premeditated. My father told me he was praying to God to give him a male child.
Hmm.
If you should give him a male child, he will not have a tribal mark like Obafemi Awolowo. And that if he should be a boy, he's going to be educated. And he begged for a child that will become either a teacher or a pastor in life.
Thank God today.
Thank God, Tunji Ogunwale is both.
You are both. You are both.
So that was why I told people that my coming to teaching was never a crash program, was never an accident. My father told me he begged God to give me a child that will become either a teacher or a pastor. So, and that is why I am very, very grateful to Almighty God. I had a very nice experience as a teacher. I tell people I'm a successful teacher. If any of my mates should show to have anything more than I do, that means EFCC is waiting for him at a corner.
Okay, if I really understood all that you have said, sir, Comrade Tunji Ogunwale, you inherited farming from your father.
Yes. Yes, sir. But unfortunately, before even the old man died, there was a lull in cocoa market those days that forced majority of the farmers to abandon their cocoa farm. So the cocoa farm had been overtaken by weeds, and the cocoa had died before even the man died.
Yes, I wanted to ask a question from you, sir. Are you now a farmer?
Yes, sir. I'm not a farmer.
Going by your past experiences in farming.
My father gave a prophetic statement on me.
That
He told me one day, one I was at this farm farming. He told me, "Tunji, I don't want you to become a farmer." Listen to him. "I don't want you to become a farmer. You see my life. You will go to the family in the morning every day in the first week of the year, while others are in their businesses elsewhere, will be at the farm in the bush. So please read your book very, very well. I don't want you to become a farmer. I want you to become an elite in the town." And so I listened to him. That is why I want to appeal to my listeners, wherever they may be, say to that you are to utter prophetic statements to your children.
Very important.
Very, very important. No matter where you be, no matter the offense, prophetic statement. Prophetic statement that they will be great, they will be great in life.
You will be successful.
You'll be successful in life. That you see, the only one time, my colleagues, my mates were running to Lagos. That time, you make me remember that was the time of civil war. Me and my mates were running to the military. I left home one day that I'm also going to enlist into the army. My mother, I don't know.
And you have the physique of a soldier.
I have the physique, yes.
Yes, I can see you.
My father organized boys in the village. They ran after me. I was overtaken. My mother was weeping that I want you to be a great man. And you will be a great man. Don't go into the soldier. They may kill you. You are the only one I am looking at.
You are the only male child.
Being the only main child, I'm the only main child, the fifth in the family, to the glory of God. So,
Well, dear listener, this is the LS Show, the personality show of Lere Shittu, team leader, Pensioners FM 106.7, to the glory of the Most High God. Well, may God help Nigeria. Let somebody say amen.
Amen.
Let somebody say Amina Yarabi.
Amin Ya Rabbi.
From austerity measures to structural.
So nobody should say Ashe. Wa ní tireke.
Of course, you are allowed to. No, you are allowed. Yes, I just thought of it. From austerity measures to structural adjustment program in Nigeria. From structural adjustment program to economic meltdown, and then, let me say later, recession. May God help Nigeria.
Amen.
Let's have this interlude of music before we continue on my show, the LS Show.
That's the failure.
Ìbápàdé pẹ̀lú Lere Shittu lórí atẹ́gùn. Ẹ kú kalẹ̀, ẹ mọ̀ orú nǹkan yẹn.
Yeah.
Ètò tó lọ́gbẹ́ lórí ó ń kọ́ni lọ́gbọ́n.
Ń bọ̀.
Election, pensioners of the moment, ìgbẹ̀yìn tí ayọ̀ ó. The celebrant, ẹkú àṣeyẹ
Ẹ ká play old school.
ti dé àtúrin
Ẹ bá ń type Kollington.
Lérè Shittu o, Atọ́kùn ètò ní Pensioners FM 106.7. Eba, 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 Màmá bàbá o, ìròyìn ayọ̀ ni mo mú wá o.
Eba, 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 eba.
One show does time gidigba, Pensioners FM látọwọ́ Lere Shittu. Mr. Mido Mido, ètò tó lágbára.
Oh, thank you so much, Abib Adisa. This is LS Show, and my guest has been Comrade Tunji Ogunwale.
Mm-hmm.
And of course, my father also is here, Comrade Kola Ayodabo, representing the primary school, the Retired Primary School Teachers Association in the ESCO, Executive Council members of the NUP. You are welcome, Daddy, one more time.
Thank you.
You are welcome, Daddy.
Thank you.
Okay. I would like to probe you, Daddy. Anytime I see Comrade Doshu Akinpelu, I normally see Comrade Tunji Ogunwale and your humble self, Comrade Kola Ayodabo. Why is it always like that? Ẹ̀ta oko ní yín ni.
We are triplets, unfortunately born by different parents.
So interesting.
Unless you are one in unionism, you will not achieve anything.
Is that?
Yes. That the spirit of comradeship, you must be one. The leadership must be one. And that is what is affecting us in Nigeria. You mentioned politics, you mentioned structural arrangement the other time. That is the failure of the political elite. They should come together like we have been doing to things over. But instead, we have what we are having now.
Comrade Tunji Ogunwale, when you compare your life when you were very young and the role played by your parents in nurturing you, taking care of you, sending you to school and all that.
Yes, sir.
If you now compare that time with our present time, we as parents, are we doing enough for our children? A big question you wanted to say.
We thank God. If illiterates, I have been telling people this whenever I have the opportunity, the illiterates in the country, they are doing more, even more than the so-called elites for now. Because if illiterates can bring up doctors, professors, teachers, etc., etc., we that we are now calling ourselves elite or what do you have? What are we bringing out? If illiterate, all the professors, most of the professors we have now have been brought up by illiterates, illiterate parents, illiterate parents. And I must add this one quickly. In those days, we have role models. We have role models. I want to be like someone. I have to be like someone. I have to be like this. I want to be like Obafemi Awolowo. I love to be like Bola Ige. I love to be like etc., etc., etc. But nowadays,
Comrade,
yes, sir.
I can never forget. I remember a time you used to come to my office when I was at the Broadcasting Corporation of Oyo State, BCOS, always fighting the cause of the retired primary school teachers in Oyo State.
Mm-hmm. State. Yes. Mm-hmm, mm-hmm. Yes.
Can we then say today that the battle is won finally? Big question.
We want to thank God for his mercies over us all. Because we had a very terrible experience 2011 up to last year. Very terrible experience.
So pathetic.
So pathetic. When you see your colleagues dying and you could not help them.
And so I learned that many of the retired primary school teachers and headmasters died prematurely.
Yes. Yes. Prematurely.
Oh, God.
Prematurely. Prematurely. If not for God, even those of us sitting down here too, but for the glory of God. You see,
For the grace of God and His mercy.
Yes, you see, when we were about quitting service, about quitting the service, the government then had been able to pay gratuity and even pension as at when due. So we were thinking by the grace of God, immediately we retire, we'll be placed on pension. Immediately we retire, we'll be given a gratuity because it was remaining just a year then. But when the last administration came in power, come on power, hey, yeah, reverse was the case. So reverse was the case. So the governor then refused to pay us 18 months at a stretch. He refused to pay us 18 months at a stretch. You see? And that's why some of my mates, we are having about 30 months pension arrears till today.
30 months?
Yes.
Why?
Yes. You see, that was the beginning. That was the main reason we were crying, we were running all about then. That is the time of Governor Abiola Ajimobi.
30 months.
Yes.
What about their gratuities?
Left unpaid. We held eight.
Since how many years ago?
You see, since 2011, we that my own is even our own is even minute. We have some of our colleagues who being hold 60, 56 months.
God Almighty.
56 months pension arrears.
But the situation has changed today to the glory of God.
Is changing. It has not changed as we have been expected.
It's changing gradually
You see, not until our governor, Governor Seyi Makinde, not until he's able to have a lump sum of money, a lump sum of money like 10, 15 billion. You see, we beg, we are appealing to him to declare a state of emergency for the filth, for the rubbish on our roads.
nowadays.
I think they began yesterday, clearing everywhere in Ibadan. He should be magnanimously enough to declare emergency on pension, primary school teacher pension and gratuity too, because it is been it's keep or not until he arrives 6 months ago. By the time he held meeting with us, he had placed embargo. There is no more pension increment of pension arrears again. He has put a stop to it. He is paying retired primary school teachers too now as at when due.
Okay. Comrade Tunji Ogunwale, maybe the problem you faced that time was due to the fact that you were too many as retired primary school teachers.
Yes, sir. Yeah.
How could somebody say that you are too many and so you could not enjoy your dues and benefits?
You see, that is the failure of the leaders. That is the failure of the then governor. That is because when we were being recruited, we were recruited en masse. And when we are to check out, we must check out en masse too. We must check out en masse too. But this governor is much more interested in his person and his family than any other person. You see, he kept on telling us there is no money, there is no money. Then this government that is paying now, is he manufacturing money?
Where is the government of the day getting the money?
Is he printing? Where is he printing money? That is the, you see, ability to pay, the political will to pay. Governor Abiola Ajimobi did not have the political will to pay us our pensions and gratuity. Yes, sir.
Comrade, you are a pastor, sir.
Mm-hmm.
Let's learn to forgive.
No, it's not offending us. It's not offending us, but we will not make the mistake again. You see, when somebody offends you, you pardon him, but you must not fall into such a pit again. That was why we have been saying, Ajimobi and his like in Oyo State, are never again by the grace of God. Mm-mm.
Okay, I want to appreciate all our friends on Facebook. Yes, Ola Tunde, thank you so much. Yeah, he said he has been enjoying LS Show, the personality show of Lere Shittu.
Team leader, Pensioners FM 106.7.
Yes, that is the team leader who will never call himself a general manager.
No, that is humility for you.
He's much more comfortable with the team leader.
Let others say that, but not me. Alimi Olamide, thank you so much. Adeyeri Margaret, thank you. I appreciate you so much. Ipadeola Wahab, may God bless you. Continue to enjoy the program. Comrade Tunji Ogunwale, it is so painful that some people, or let me say many people, lost their lives in that particular struggle you were talking about the other time.
Yes. We had two or three known instances. Like one of our colleagues in Oluyole local government who died because of mere whitlow. May his soul rest in perfect peace.
Oh God.
He could not raise 500 naira for an injection of anti-tetanus injection.
500 naira?
500 naira. So the guy died.
God Almighty.
We ran to our governor then. Oh God, people are dying. People die. He said, Inna lillahi or what the what
Inna lillahi wa inna ilayhi raji'un.
He said, but the rich die too. Even if I pay him, he will die the day he died. Imagine statement from a governor of a state.
It is appointed to a man to die but once, after that judgment.
Imagine, to die, that is consolation. Is that
Kulu nafsi dai kata limauti. Gbogbo ẹ̀mí ni yóò tọ́ ikú wò.
is that yes. This one because the government then was owing him over almost 4 million naira, and he could not raise 500 naira to treat himself, and he died.
Ah, God Almighty.
We had another one traveling from Okeho down. He's a deacon of a church, traveling down from Okeho to this place. He lost his life.
From Okeho.
Yes. Yes. He died.
How did that happen?
We had some too could not afford, who could not raise enough fund. They were amputated. We approached our governor. We held 8 different meetings with this guy. 8 different meetings, promises. He will promise. He will say, oh yeah, go and pay them. The civil servant, the civil servant, they will not pay, and they will not pay. Like as if they were acting play. Eh? But thank God. We thank God. We thank God for his mercies over us. Things are taking shape, and it will take shape finally by the grace of God.
Amen. Okay, what can you say today about primary school education? Are you satisfied with the position of the primary schools we have in Oyo State today? Talking about the teachers, how dedicated are they, the classroom condition or environment. What can you say, sir? What's your take?
Well, you have opened a sort of canker worm, sort of. Because primary school, public primary school in Nigeria, I don't know whether some people are planning to even phase out this public primary school.
Is that possible?
When you don't take care of that segment of the society, you see
But I had a report recently that many children in private primary schools have been moving en masse to public primary schools.
that That was because of the activities of this present government, Governor Makinde.
Governor Seyi Makinde.
Not until he arrived. The last government was even planning to sell all public schools.
Could that be possible?
Before the children revolted, before the NUT revolted, how can you sell public schools? Eh? Where you graduated, you see, and most of these people, they are products of public primary school.
Pastor, sir, we should learn to forgive.
Yeah? We have forgiven, but history will, that is the danger of history. We have been crying day and night. You should forgive as a human being, but history will not forgive. History will not forgive them. Posterity will not forgive them. The children they refuse to train will not forgive them. The children they have turned to touts will not forgive them. The parents who could not afford money to send their children to school will not forgive them.
Okay, enough of that. Did you attend?
But I'm coming. I want to say that before we can have Varai Primary School again, you see somebody years back just woke up from the wrong side of his bed and canceled And cancel Teachers College.
I was about to ask that question, sir.
And cancel Teachers College. When you cancel Teachers College, how do you want to produce teachers? Turning hairdressers and tailors into teaching, can that make a very good teacher?
But we have NCE, Colleges of Education.
They are not being trained to teach primary school teachers, children. They are not being trained to teach these pupils. You see, they are not being trained to in the teacher colleges. The nitty gritty of teaching how to handle children, children who don't know anything. That is why we are passing through this, why we are passing through this economic crisis in the land. Tell me of a person, tell me of a, if be you president, governor, etc. We remove mucus from your nose. Primary school teachers will remove mucus from your nose. We teach you how to poo poo, or what do they call it now? What you want to pass excreta. You see? Àwa la nukun mọ́ yín, àwa la bá yín nù dí tá à ń sàn dí fún yín.
Kábíyèsí.
Àwọn tí ẹ̀mí san fún wa ní pé ń rẹ́ á jẹ bá a dáríjì yìí ìṣẹ̀dá ń kọ́.
Alábíàmọ yìí ṣe pé.
À ṣe pé n tá à ń wí ni pé ìṣẹ̀dá àbí ta lórí jíjẹ́ ṣẹ̀dá ń bo nílé ẹ̀. Ìṣẹ̀dá ò ní gbà.
Don't you think our present state of the economy has really crippled all our schools in Nigeria?
Well, Seyi Makinde have proved that wrong. Because Seyi Makinde, he has proved that wrong.
That could not be believed again.
Yes, he has proved them wrong. They tell us no money, no money, no money. And look at this governor now. Building schools, commission schools, pay salaries as when due. You see, scrapping the school fees being paid 3,000 naira per year, per annum. So I don't know the definition of what they are saying.
But Seyi Makinde has the heart of God.
He has the heart of God. He's a man of God. You see, he keep on saying that what Bola Ige did to him as mates, he's going to bequeath the same unto the incoming, the younger ones.
He has a fleshy heart, not a stony one.
Fleshy, fleshy heart, man of God. You see, he's been brought. You see, no wonder Seyi Makinde is having teacher as his father. You see, when a teacher bring up a child, you will see the quality of teaching in him. He told us this, that his father is one of us. If he's alive, he should be one of us.
Are you aware that the executive governor is working without earning any salary?
That is his character. You see. That is why it is very difficult. It's not. It is very difficult to bring a poor man to lead the people. When a poor man becomes the governor, he will siphon all the available money so that we will not go into poverty again.
But poor men too must have their wonderful opportunities.
You see, a poor man that is being brought up by
I am from a very humble family. Don't say that, Pastor.
you are brought up by parents that are humane.
Comrade, I wanted to say.
That are humane. You see, when you are being brought up by parents, you see, you want to bring me into all these things. You see, it depends on the parenthood. That is what we are saying. Parenting the children is one thing. My father was an illiterate, but he's been taught that anytime I bring in my works book from the school, you should look for red marks. Any red mark is from my book means zero. So he will call me to bring my books and we'll be checking. Whenever he sees red, Baba Mama Kele, he will not agree. My own father will follow me to the school and say, "Abeg o, if government say you should not beat children, please beat my own children."
But we are not doing that again these days.
They will drag you to court. They will drag you to court.
Bàbá wa, ẹ kú kalẹ̀, ẹ kú atótónu láti àárọ̀.
Ó jàre.
Ètò tí ẹ̀ ń gbádùn ní Pensioners FM 106.7 ní Àgbárígò lónírèké ńbàdàn. Òun la pè ní ìbápàdé pẹ̀lú Lérè Shittu lórí àtẹ́gùn LS Show. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Facebook àkáǹtì wa ní Pensioners FM, ẹ máa tẹ̀ papọ̀ ní o, 106.7 Pensioners FM Ẹ máa tẹ̀ papọ̀ 106.7. Àwọn tí ó ti bá wa dá sí àti porúkọ wọn jáde. Ṣẹ́rí páyé ti lu jára wọn. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ bàbá wa Kọ́lá Ayọ̀dàbọ̀. Comrade sir Kọ́lá Ayọ̀dàbọ̀, irú èèyàn wo ni Comrade Túnjí Ògúnwálé ṣe? Torí ẹ mọ̀ wọ́n dojúdojú. Bẹ́ẹ̀ ṣe mọ pásítọ̀ Comrade mo fẹ́ sọ náà lẹ́tún mọ Comrade Doṣù Akínpẹ̀lú, ẹ sì mọ Olúṣẹ́gun Àbátàn bàbá wa.
Bàbá bàbá. Bàbá bàbá.
Thank you.
Ẹ sọ Yorùbá ni mo fẹ́, eléèbó èkú ilé, eléèbó èkú ilé.
Yorùbá. Ah, Ẹ ṣe olóòtú.
Ẹ̀hẹ́n.
Comrade Túnjí Ògúnwálé wọ́n mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ náà ni Pásítọ̀ Dùsù Akínpẹ̀lú. Pásítọ̀ Túnjí àbí Comrade Túnjí Ògúnwálé.
Èyí tó bá ti kó sí ilé lẹ́nu náà ni.
Èèyàn gidi ni, akíkanjú èèyàn ni.
Ó kù kíní kan tẹ́ ẹ gbàgbé, àlùtà ni.
Yé máa tó lọ, yé máa tó lọ. Ṣe rí ẹni tí Ọlọ́run tó bá ti yàn pé nǹkan báyìí ni, kò sí ẹni tó lè dá padà mẹ́.
Kábíyèsí.
Túnjí Ògúnwálé, bẹ́ẹ̀ sì wò ó, bẹ́ẹ̀ bá dé NUT, Nigerian Union of Teachers, ní ilé wa náà ká tó fẹ̀yìntì.
Ní yí Sòwẹ́tò.
Wọ́n mọ̀ ọ́n bí ẹ mọ owó kí náà sì ni yìí máa jà fún ẹ̀tọ́ ọmọnìkejì ni. Tí wọ́n kọ ìrẹ́jẹ, kì í sì jẹ́ fẹ́ kí ẹnìkan ó fi ìyà jẹ ẹnìkejì. Àyè iṣẹ́ olùkọ́ náà ibẹ̀ náà ló ti rí, ṣùgbọ́n àyàbá díẹ̀ ni tí ẹ̀gán fẹ́ ju ti Adam kò sí ọ̀mọlẹ̀ lọ. Tí Túnjí Ògúnwálé gan gbóná jù bẹ́ẹ̀ lọ.
Comrade Túnjí Ògúnwálé, fọ́tò tẹ yà ló ń jáde lẹ̀ ń gbọ́ yìí o.
Ó rọ̀ kan tó mú kò mú òṣèlú mọ́ ni. Etí ó sì lè jẹ́ ó mú mọ́ ni pé kò mọ ọ̀rọ̀ pa, kò sì mọ yàn tán. So ẹni tí ó sì ṣòṣèlú yọ pọ̀ bá parọ́ láàárọ̀, tọ́ba tó dọ̀sán náà irọ́ náà ní títì. Tọ́ba ní ẹ pàdé òun bì kan bọ́n ṣe jó wà yìí, ẹ pàdé mi láago 2 tó jẹ́ ọ̀bà débẹ̀ inú kó débẹ̀ ní bíi 1:30. Ẹnẹ ọ̀rọ̀ rẹ̀ sọ olóṣèlú tí máa yí bírí.
Ọ̀dà. Tí máa yí béèrè Àbí tó lóṣèlú míì tó bá ju apá agbádá báyìí, tó bá ní ẹ káàárọ̀, ẹ kọ́kọ́ sáré lọ wò ta kó má jẹ́ pé ilẹ̀ ti ṣú ńgbà náà.
So nínú 35 years tó lò gẹ́gẹ́ bí iṣẹ́ olùkọ́ kó tó fẹ̀yìntì, nínú 35 yẹn ó fi bíi 31 lè sin ẹgbẹ́ olùkọ́.
Ọkùtọ̀ bàbá.
Bẹ́ẹ̀.
Comrade Kọ́lá Ayọ̀dàbọ̀, ẹ mọ Comrade Doṣù Akínpẹ̀lú náà bí?
Àmọ́ mọ̀ dáadáa o.
Ní gbólóhùn méjì, irú èèyàn wo ni Comrade Doṣù Akínpẹ̀lú? Ẹ̀ta oko lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni, Comrade Doṣù Akínpẹ̀lú.
Alága ẹgbẹ́ àwọn olùkọ́ fẹ̀yìntì nípínlẹ̀ Ọ̀yọ́.
Alága, Bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé kí wọ́n tó fi ìyẹn ṣe aṣáájú, wọ́n á ti wò dáadáa ìṣesí àtiwá rẹ̀. Wọ́n ti wò Comrade Doṣù Akínpẹ̀lú òun gan-an èèyàn takuntakun ni. Ó gbà láti gbọ́n ìyà nù lára ẹ̀ tí wọ́n bá fìyà jẹ tó bá mọ̀. Kò é purọ́ o, kò é mú kan mọ́ kan, kò sì jalè.
Ẹ ọ̀dà, ẹ má jẹ́ ń béèrè béèrè nípa tiyín lọ ìjọ mẹ́jọ ẹ̀yìn lọ́kàn ṣe ti gbọ́, àbí ká má ṣe bẹ́ẹ̀ ni?
Ẹ mọ̀ tí ì ṣe bẹ́ẹ̀.
Ká má tí ì ṣe bẹ́ẹ̀.
Àṣẹ rò pé protocol ni àṣẹ.
Kò sí ní tí ó ṣẹlẹ̀.
Àṣẹ àṣẹ ẹ mọ̀ tí ì ṣe bẹ́ẹ̀.
Ọ̀dà bàbá, kí n tó tú yín lẹ̀, Comrade Ayọ̀dàbọ̀, tí Yorùbá bá fẹ́ fi ọ̀rọ̀ àpọ́nlé bu ọlá fún yàn, wọn ní ọmọ ọkùnrin yẹn akáká tirika kàkà kábí aka àyàn sí akágbádá ọlá pẹ̀lú ẹ̀rín aká ní onírèjímọ̀ abọ́lá kájọ bí aka olùkàkà kàtí ka náírà láìtàn abala mímọ́ bí epo òdìkàrà. Ẹnìkan wà, wọ́n bí sínú ìtàn, ó sì ń fi ìtàn rere lélẹ̀ títí dọjọ́ òní, ló bá tún jẹ́ àbàtàn. Irú èèyàn wo lẹ́ni yẹn? Bàbá o.
Tá a bá ní a ṣe ìwé ìtìlẹ̀, ìwé òkun, ẹ kàn mọ́ gbọ́ more paper, Tàbá lé lórí.
Lórí Àbátàn yìí náà.
Ẹ mọ̀ gbọ́ mọ́ pépà ni. Ṣé ẹ rí Àbátàn, ẹni Ọlọ́run dá tí ò sí farawé ni. Látòdì ọ̀run lọ́lọ́run ti fi irun àṣeyọrí pé kò sí tó dáwọ́ lé tí ò ní ṣàṣeyọrí mẹ́. Kìí ṣe gbogbo ẹ̀ ní ṣàṣeyọrí o.
Ọlọ́run.
Kò kì í ṣe. Mí ń bẹ gan tó bá jẹ́ pé ẹ tó bíi mẹ́rin tẹ́ ẹ lọ bì kan pé ẹ fẹ́ lọ gba nǹkan bẹ̀, tí ẹ tí ì bá ṣe àṣeyọrí tó bá wà láàrin yẹn, tó bá tẹ̀lé ẹ lè rí nǹkan yẹn ṣe.
Tó bá tẹ̀lé wọn lọ. Oh God.
Tí ẹ bá wò ó lẹ́nu ìgbà tí ẹ̀yin náà mọ Comrade Olúṣẹ́gun Àbátàn, gbogbo nǹkan tó ń dáwọ́lé ìyọrísí rere ni. Kò tún wá sí ẹni tó súnmọ́ Olúṣẹ́gun Àbátàn tó náà sóríire.
Abájọ tán fẹ́ẹ́ fi fún babaláwo ọdún àwọn South West.
Dandan ni. Tí ẹ bá sì tó wo ibi tá a wà yìí gan-an náà, kò tí ì sí inú gbogbo àwọn tí wọ́n jẹ́ akọ̀wé àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ní Nàìjíríà yìí fún ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì, kò sí ìṣẹ́ tó gbèrú tó gbé ṣe rí.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Nítorí wípé Olúṣẹ́gun Àbátàn kò lójú kòkòrò.
Ẹ ọ̀dà ẹ ó tá a bá fi pamọ́ ní ìtàn ó sọ bí kálukú wa ṣe ṣe. Torí ohun tá à ń ṣe lọ́wọ́ lónìí yóò dìtàn tó bá di lẹ́yìn wá ọ̀la. Ká tó ṣí fóònù lẹ́ àwọn tó bá fẹ́ béèrè béèrè lọ́wọ́ Comrade Túnjí Ògúnwálé, ó kù ìbéèrè kan péré tí mo fẹ́ kẹ́ ẹ dáhùn sí. Ṣé àlùtà yẹn ká máa jà fún yàn inú ẹ̀jẹ̀ ló wà ní? Torí nígbà
Ẹ ṣe.
Wọ́n bí mọ́ ni.
tẹ máa ń wá sórí ọ́fíìsì mi nígbà mo wà lé akéde, kí lẹ máa wá ń ṣe ńgbà yẹn? Gúlégúlé ẹ ti dé, ẹ ti dé.
Ṣe rí.
Àti ẹ̀mọ̀pá lè bá yín ṣiṣẹ́.
Ẹpẹ́ ní fọ́lọ́run. Ṣe rí, ẹni Ọlọ́run fẹ́ ní í pè, ẹni ó pè ní í yàn, ẹni ọba tìyàn yóò ṣe lógo.
Kábíyèsí.
Ó dífá fún Kọ̀mí Ṣẹ́gun Àbátàn. Ṣe rí ọmọkùnrin yẹn ní ayọ̀ ọkàn tí Yorùbá ní èèyàn láyọ̀ ọkàn.
Ayọ̀.
Ayọ̀, ayọ̀, ayọ̀ ọkàn, fulfilment.
Ayù.
Ó tún yàtọ̀ sí ayọ̀ ọkàn, joy of the heart,
Ayọ̀ ọkàn, ayọ̀ lèyí bó ti tó mi gẹ́.
satisfaction.
Satisfaction.
I see.
Satisfaction. You see, gbogbo ohun tá a fi ṣe léyìí, mo sọ lójú àwọn ọ̀dọ́ pé olóore ọ̀fẹ́ àti mismanage gbogbo ẹ̀, olóore ọ̀fẹ́ àti dàrú kọ́rọ̀ ń di tiẹ̀ nìkan àtàkàn. Ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ rí Àbátàn, ìwọ dámọ̀ràn wípé kẹ́ ìṣòwò kan bákan, ẹ jà, ẹ wọ́n parí ẹ̀ tì. Ó ní ayọ̀ ọkàn, inú ẹ̀ máa dùn sí àwọn àṣeyọrí.
Ìtẹ́lọ́rùn.
Ọ̀gá mi sọ lẹ́ẹ̀kan wípé láàrin gbogbo àwọn secretary pensioners, ṣé pensioners nìkan kọ́, gbogbo òṣì ọmọlè wà chief torí báyìí. Yes, Oshiomhole during his labour years tóun náà wà ní active service ńbẹ̀, kò achieve torí bí eléyìí.
Ó lójú ẹni tọ́lọ́run fi rán.
Ẹ lójú ẹ ẹni tó bá fi pa ń sọ̀rọ̀ àsọjù kó náà dé bí báyìí, kọ́ wá wò ń tà ń sọ, bóyá pọ́ndùn ni, bóyá reality ni. Now, trade unionism inú ẹ̀jẹ̀ ló wà. Àlùtà inú ẹ̀jẹ̀ ló wà.
Kò ṣe wá sínú ẹ̀jẹ̀ tèmi.
Bọ́ọ̀lù tí tónú.
Ẹ̀jẹ̀ microphone ń bẹ lára mi.
Ká nígbà tí a bí Lérè Ṣítù yóò ní àhín ni, àwọn yóò rí i pé Ọlọ́run ó ti fi microphone kékeré kan halẹ̀ nígbà tí ń bọ̀ láyé pé jọ́ mọ̀ sọ rèé o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni pé kálukú ìpè tọ́lọ̀ mọ̀ pé kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ibi tó pe àwa sí òun làwa wà. Ọ̀rẹ́ mi sọ lẹ́ẹ̀kan, that is why èmi ò tí èyí bá ṣe irú àwọn gómìnà wa Ṣèyí Mákindé ló jẹ́ àmọ̀ pé tí bá ń sòótọ́ náà lè ṣòṣèlú díẹ̀, ló jẹ́ àmọ̀ pé tí ó ń sòótọ́ lè ṣòṣèlú. Gẹ́gẹ́ nìkan tá a wá lọ bá gómìnà àná, ọ̀gá àgbà tẹ ń ṣe campaign fún àwọn bàbá Ajímọ̀bí, ní tẹ́ wí fún wa ni pé ṣe báyìí ṣe báyìí ṣe báyìí, ọlọ́rọ̀ òṣèlú lè yùn. Oníṣẹ́gbà yín náà fẹ́ ìyàwó yín, ṣé gbogbo tẹ́ ẹ lẹ́sẹ̀ fún lẹ́ ń ṣe fún un o?
But we should learn to forgive.
Orí tí n bá sọ yùn fún yín, ẹ ní ìdìbò ń mì no ní mo sọ lẹ́ẹ̀kan pé history yìí ń gbàgbé, èèyàn á máa gbàgbé, á máa dáríjì ni, àmọ́ ìtàn ó lágbára pọ̀, kì í dá gbogbo yóò mọ bó tá à ń sọ yìí nísìn.
Ìran tí wọn èbí ọgbọ́, ìran tí wọn èbí máa wó lọ́wọ́. Lẹ́yìn ìgbà táwólọ́wọ̀ ti lọ nísìnyí báyìí, ẹni tí tún ṣe táwólọ́wọ̀ ń ṣe Ṣèyí Mákindé. Àwọn kankan dé fìlà rẹ̀ kí wọ́n ń yàwòrán rẹ̀ kí ṣé ń ta ní ẹsẹ̀ lẹ́ ń ṣeun. Òkóbó Ọ̀yọ́, òkóbó wa bọ ọ tá a lókòbó bọ̀ kò bọ́, ó lóun lè bọ́ bá gbẹ́rẹ́ èyí jùgbùrù jùgbùrù tá a ní ọ̀bọ̀ ní ọ̀bọ̀ yìí tá à ń ba abẹ́rẹ́ tá a ń rán lábẹ́rẹ́ lókun ẹ́ tí ó wà tí mọ̀ ṣàwọn yẹn ni pé ọ̀rọ̀ tó kó jọ ẹ́ ta lọmọ tí ó na owó tẹ̀ ẹ̀ nílò, owó táwọn yẹn wà ò nílò náà ń kó jọ, owó tí wọn ò nílò is madness, craziness. Owó tó ò nílò tó nǹkan dídí stock ẹ̀ tó dẹ̀ wọ́n àwọn ẹ̀ tí ń jìyà láàrin ìgboro.
Bàbá ya torí pé wọ́n bí wọn, àbáwọn kan ò bímọ ní.
Àwa ni ẹ ṣe yùn fún, àwa lájọ sọ yùn, àdẹ̀dá wọn lò lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n ń sáàmà parí táyà àṣetọ́ ọmọ àwọn kúnlé àbí àlọ́ kówó èrì wọn wá ọ̀gá kẹ́ bá fọ́n ṣẹ́ wọ́n parí, wọ́n bá yí steering discussion. You see, ṣe rí bí country bá ti rí, bí state bá ti rí, leadership àwọn elite wa là á bí, leadership wa là á bí. Ìrántí Ọlọ́run ti sọ ẹni tí í ṣe gómìnà, ẹni tí í ṣe gómìnà tó bá bọ́ ọbẹ̀ yóò tẹ̀ ni.
Comrade Túnjí Ògúnwálé, ọjọ́ ti lọ.
Ẹ ṣeun jàre.
Èèyàn mẹ́ta la fún láàyè láti pè wá wọlé. 08080101067. Mo pè ní ìlànà pensioner, 08080101067, 09081111067, 09081111067.
Ó ti lọ.
Èèyàn mẹ́ta péré kan béèrè béèrè lọ́wọ́ bàbá wa Comrade Túnjí Ògúnwálé. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wọ́n dojúdojú, ẹ ǹlẹ́ o, ẹ kú ìyálẹ̀ ta o. Ẹ bá wa pa rédíò ọ̀dọ̀ yín ká lè gbádùn yín sà. Ẹ rédíò tẹ yí lọlẹ̀ ló fà. 08080101067, 08080101067, 09081111067. Ẹ ǹlẹ́ o, ẹ kú ìyálẹ̀ ta o. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ bá wa pa rédíò ọ̀dọ̀ yín o ká lè gbọ́ yín. Ó tún rebete, ẹ má bínú sí a. Ẹnjìníà, ó mà rebete. 08080101067. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ bá wa pa rédíò ọ̀dọ̀ yín. Ẹ ǹlẹ́ o, ta ló ń sọ̀rọ̀ ń bolẹ̀ wà? Ẹ ṣe yí sí apá ọ̀tún kẹ́ súnmọ́ wájú díẹ̀ sí ibi tẹ́ ẹ wà yẹn, nẹ́tíwọ́ọ̀kì ń ṣe ségesège. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, kò dáa. Bàbá, ẹ pa á gbọ́ yín dáadáa bàbá, ẹ má bínú. Pé wá dẹ̀ lè tún wa pé Ọlọ́run ò bínú sí i. Yín sì réèyàn méjì tí ó sọ̀rọ̀ ká tó lọ. Nínú mi sí tó lágbára mo ti ń sọ̀rọ̀. 08080101067. Ẹ ǹlẹ́ o, ẹ kú ìyálẹ̀ta. Ẹ lẹ́ o, ẹ ǹlẹ́ máa, ta ló ń sọ̀rọ̀ ń bolẹ̀ wá? Ẹ pẹ̀lẹ́ o, kí ni ìbéèrè yín mà? Bẹ́ẹ̀ ni, irú èèyàn wo ni wọ́n jẹ́? Iṣẹ́ ìṣù nìyẹn o. Ẹni yìí mọ̀ yín dojú. Ẹ pa rédíò ọ̀dọ̀ yín ká lè gbọ́ yín dáadáa mà. Ẹ pa rédíò ọ̀dọ̀ yín yẹn. Ẹ̀hẹ́n, àti gbọ́ yín, ẹ kú òǹbẹ̀, ẹ kú òǹbẹ̀. Ẹ̀hẹ́n, àti gbọ́ yín. Irú èèyàn wo ni bàbá yìí ṣe? Túnjí mà ní.
Ọ̀kárí o, ọ̀kárí o.
Ẹ ṣe máa o, adúpẹ́, adúpẹ́.
Àjọ tẹlẹ̀ ìpẹ́ o.
Ó ti tó. Wọ́n ní bàbá ọlọ́rọ̀ tùnú ní ọ̀dà. Kò sí àsìkò mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wa lórí Facebook, ọmọ tí ayé bá bí láyé ń pọ̀n jàre. Kẹ́mi Ọlọ́jẹ̀dé, thank you so much. Olúwa Fọláhàn Kọ́láwọlé, àwọn ọ̀rẹ́ wa lórí Facebook ni àwọn tí ò mọ̀ Lérè Ṣítù látijọ́ ìyàwó gan ti já sí Facebook, ẹ̀ mọ̀ orú nǹkan yẹn. Caroline Daramọ́lá Akin pẹ̀lú Rasheed Ismail Babatunde Adéyẹmí Adéyọ̀mbọ̀ Kúnlé Okùnọlá, ẹ ṣé o, ẹ kú ọwọ́ wa ní gbogbo ìgbà. Bàbá, ẹ dágbére fáwọn èèyàn àti fẹ́ máa relé.
Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ pé ẹ tẹ́tí sí wa, kò ní bàjẹ́ fún yín. Àjọtẹlẹ̀ ìpẹ́ iléeṣẹ́ rédíò yìí kò ní bàjẹ́. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ibi à ń lọ, Ọlọ́run mọ adébẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run aláàánú níjà kú ọ̀nà bí èéfín ilé yìí ò ní jóná o.
Àmín.
Àwa náà ò ní kú.
Kọ́mbré Kọ́lá Ayọ̀dàbọ̀, gbólóhùn kan kẹ́ ẹ tó máa lọ.
Ẹ ṣé olóòtú. Wọ́n fi àsìkò yìí rọ gbogbo àwọn èèyàn wa. Àdúrà ni ọ̀rọ̀ gbà, ẹ máa bá ní gbàdúrà fún gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lóun ó di lọ́wọ́, kọ́lọ́wọ́ bá ní gbé hàn gbòmọ́lẹ̀.
Abiyamọ ìṣe pé o.
Èpè kọ́ yẹ o, àrọ̀ wọ́n ní.
So kò ní jù báyìí lọ lórí ètò wa. Dear listener, I want to appreciate you so much for finding time out of no time to listen and enjoy this program, LS Show, a personality show of Lere Shittu, team leader, Pensioners FM 106.7. I love you so much. We catch you some other time. Ẹ mọ orúkọ yẹn.